Káàsán àwọn mi wà láti iléeṣẹ́ Koiki Media. Ẹ dárúkọ yín fún wọn, ẹ dákun.
Orúkọ mi ni Níkẹ́ Adéjùmọ̀bí.
Ẹ jọ, ǹjẹ́ lè bá wa sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ báyìí? Ẹ mọ̀ pé lónìí báyìí ló jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn ọdún 2023. Today being 31st of December 2023. We just have less than 24 hours to 2024. Báwo l'atmosphere ṣe rí lágbègbè yìí?
Kò yí sì fún wa rárá, kọ́lọ̀ jẹ́ oyin tí ebi ń pa wá, ìyà ń jẹ wá o. Gàrí rice ₦1,000 ní dìríkà. Àrówó rẹ̀ jìyà, àrówó ṣe kọ́kọ́ akọ wà lọ́jà àta o. Ẹ ṣàánú ayé wa o.
Kí ni àwọn wish tẹ ní fún ọdún tuntun tá fẹ́ wọ̀ báyìí? Kí ni àwọn èròǹgbà ọkàn yín fún ọdún 2024 tá fẹ́ wọ̀?
Kò tiẹ̀ tí ì yé wa àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ 2024, ire ní kẹjọ kàn wá o. Ẹ ṣàánú wa, ebi ń pa wá, ìyà ń jẹ Nàìjíríà o. Ẹ bá wa dá sí o. Gbogbo nǹkan ló wọ́n, epo wọ́n, gàrí wọ́n, rice wọ́n. Kí ló dé ṣe fẹ́ pa wá ni?
Ǹjẹ́ bíbá yìí dàbẹ́ ni pé bíbá yìí sùn anípọ̀jà la wà yìí, ṣé báwo lọjà yìí ṣe rí? Ṣó kún láì? Báwo ló ṣe rí ní time tá tó wá wà tẹ́ pọ̀ láti ọdún? Báwo ló ṣe rí? Ṣó kún àbí kò kún?
Rárá, ọjà òkun, àwọn èèyàn wọlé, kò sówó, wọn ò rówó ra ń jẹ, wọn ò rówó ra jà, wọn ò ṣe kọ́kọ́. Àwa táwa lọ́jà la kò jókòó ṣe là ń wò, à ń gbàdúrà, gbàdúrà, gbàdúrà ní. Ẹ ṣàánú wa, ẹ bá wa dá sí o, ebi ń pa wá.
Àmọ̀ràn wa lẹ wá ní fún àwọn èèyàn fún ọdún 2024 náà, gbogbo àwọn èèyàn lápapọ̀ nílẹ̀ ní ilẹ̀ tàwa yìí?
Ìmọ̀ràn ànímọ̀ràn kankan lẹ́yìn kíjọba wa kó ṣàánú wa ni, kó bá wa dá sí àgbìyànjú, kó má sọ gbìyànjú wa dá sí àkókò, kó ṣàánú wa, kó darapọ̀ mọ́ ayé wa, kó bá wa ṣe gbogbo ẹ̀ kó wálẹ̀, pé kó wálẹ̀, kí gbogbo ẹ̀ dẹ̀ wá lọ́rùn. Àwa tá à ń lọ ká gan, gbogbo owó la fi ń repo, àárẹ̀rẹ̀ kankan, ẹ ṣàánú wa o.
Ṣé epo èwo ni, ẹ dákun? Ṣé epo pupa ni ẹ petrol? Èwo lẹ̀yin ṣe bí, ẹ dákun?
Epo ẹ̀rọ là ń lò, pẹtiró là ń rà.
Ok, epo ní kíní ń lò báyìí?
Bẹ́ẹ̀ ni, pẹtiró ló ń lò.
Ẹ̀rọ yẹn, kí lẹ fi ń lọ?
À ń lọ ta.
Ata là ń lọ, ẹwọ ní 1,000. Ẹ wo,
Epo 200 náírà 1,000. Bàbá ló lọ ló bọ̀, kò sí kankan tó ìlú wa.
Ọdún dé àti ẹ̀mọ̀ kọ́dún dé.
Ọdún dé àrọ́dún àríkọ́ wà
Adìẹ 20,000. Adìẹ 20,000, bá wa dá sí o. Ẹwọ epo 20, ẹwọ epo 1,000.
So ẹ dárúkọ yín sílẹ̀ kan, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Níkẹ́ Adéjùmọ̀bí.
Ẹ ṣé gan. So
Wọ́n ní ìpínlẹ̀ ní.
Ó yá, ó yá, Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ gbá báàgì, afẹ́ dá.